Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Authentic. Olówó máa jayé. Wọ́n tún wọ́n ti lọ òwe. Ee, give me the money, yeah. Yèyé lúà. Bí mo yẹ gbogbo authentic. Orí mi jẹ́ kí lọ o. Lẹ́yìn sọ́kọ̀ money money o. Màmá Adébọ́lá Adélékè. Ee, give me the money o. Ẹkún náwó bẹ́ẹ̀ bí mo yẹ gbogbo. Last week. Orí mi jẹ́ kí lọ o. Màmá Adébọ́lá Adélékè. Money money o. Ẹ̀gbọ́n mi authentic. Ee, give me the money o. Èyí fẹ́ mi Adébáyọ̀. Bí mo yẹ gbogbo. Orí mi jẹ́ kí lọ o. Adélabú. Lórí sọ̀rọ̀ money money o. Èyí Adébáyọ̀. Ee, give me the money o. Yẹmi sòwúdó. Bí mo yẹ gbogbo. Orí mi jẹ́ kí lọ o. Lórí sọ̀rọ̀ money money o. Ee, give me the money o. Bí mo yẹ gbogbo. Orí mi jẹ́ kí lọ o.
Ọkọ máa jó báyìí o. But let me introduce, welcome my brother, my friend, the authentic one, Muyiwa Ademola, our big ẹ̀gbọ́n, Anta Laniyo. Chigomi Ẹkùn, Ṣọmọ H mi ní fún yín pé ẹ̀yin ló kàn báyìí o. Wọ́n gate cash nítorí òní ń lọ ni. Ẹbí ọkọ ló kàn báyìí o. Ọmọdé sọ̀yà sí ẹ̀ sí ìfọ́tò yọ sí. Thank you very much. Nollywood. Nollywood. Ẹ ṣé o. Ẹ ṣé.
Àṣà máa bọ́, ó sì mọ ìyàwó mi náà, ó mọ̀ bó ti pẹ́ tipẹ́. Èyí ní bí mo rí. Àṣà máa ṣàdùn. Ṣùgbọ́n ṣòro mi. Àṣùbà tó ní ìbáyọ̀. Ìgbọ̀n òdì ẹ̀kan. Ẹ̀rí ọkọ àsìkò ti lọ. Ẹ̀sùn àdílọ́sì. Ṣòye dámidámi bàbá mi báyọ̀. Àṣàlàyé ọ̀rẹ́ ìlú ní bàbá. Òṣèlú ṣòwò láyọ̀ ọjọ́. Èèyàn ti ọmọdé bí àrò. Ọlọ́láyé ṣòye ṣùgbọ́n. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀. Ó yá, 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 ó pọ̀. Ayé. Lórí kì í máa sọ wípé yé àwa máa ṣoríire nìbàdàn. Àjàlá. Àti ewà ìmọ̀gàjì. Ìbàdàn sọ. Aláṣẹ Mákàdán, àwa máa ṣoríire nìbàdàn. Bẹ́ẹ̀ wọ́n lọ. Ìbàdàn sọ. Aláṣẹ Mákàdán mọ́ kí ẹ náà. Àwọn tí SSG. Ọlọ́láyé mo bá lóde o. Yé orí ló bá ṣe. Aláṣẹ Mákàdán. Ọ̀tá yìí máa yọ o. Bàbá rẹ̀ orí ló bá ṣe o. Yé ọ̀tá yìí máa yọ o. Bọ́ńbọ́ wo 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 wo. Yàgòlá. Yé aláṣẹ Mákàdán. Èèyàn sí bàbá mi sẹ́sẹ́ lẹ́sí ATM Ṣèyí Mákindé. Èrò ìyá wáwó wáwó. Ọlọ́láyé mo bọ̀ rere. Aláṣẹ Mákàdán yé ló ní tèmi. Ẹlẹ́wọ̀n iná mọ bí ẹ o. A sì mọ̀ pé ó ní tèmi. Èèyàn tí ìsẹ́sẹ́ lẹ́sìn ní o. Ọ̀rẹ́ gómìnà yé mo bá.
Please subscribe to Face TV Africa and Turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.